Welcome Mrs. Ogede. Put your hands together for Mrs. Ogede. Ogia, you're special. Isn't she beautiful? Thank you.
Mo ṣe bá akọ́dá ayé o. Mo júbà aṣẹ̀dá ọ̀run. Mo ṣe bá ọba tó fún mi lóhùn tó ní máa wí. Nítorí ewúrẹ́ tó wọlé tí ò kàgò, àgùntàn tó wọlé tí ò kàgò yẹn dẹnu àmúsọ ni. Mo kí gbogbo àwọn alága tó wà lórí ìjókòó. Ẹ ṣé gidi gan. Ẹ kú ààyè sí Education District 4, the blooming district. Mo kí gbogbo àwọn ọ̀gá, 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 ọ̀gá. Ẹ kú ìjókòó, ẹ kú kalẹ̀. Mo kí gbogbo olùkọ́ Education District 4. Ẹ dákun, bí mo bá ti sọ wípé Education District 4, ẹ máa dá mi lóhùn wípé the blooming district. Education District 4. Ẹ ṣeun gidi gan. Mo kí gbogbo àwọn akẹ́kọ̀ọ́ pátápátá. Ẹ kú ìkàlẹ̀. Mo kí gbogbo àwọn tá a fi wé pé tí wọ́n jẹ́ wa. Mo tún wá kí gbogbo àwọn alábàáṣe. Ẹ ṣé gidi gan. Ẹ rí pé iṣẹ́ lóògùn ìṣẹ́ o. Iṣẹ́ lóògùn ìṣẹ́. Ẹ jẹ́ ká múra síṣẹ́ gidi gan. Ohun tá a bá mọ̀ ọ́ ṣe, àlélẹ́ yìí tá a bá mọ̀ ọ́ ṣe, mo ní kẹ́ ẹ jẹ́ ká tẹra mọ́. Ọmọlẹ́kùn ńlá ní kẹ́yìn ìpàlẹ̀. Mo kí tí PS mi, bàá mi, Ọláwálé Ọ̀ṣínláìkì Olúṣẹ́gun, ẹ kú iṣẹ́ takuntakun. Gbogbo akitiyan yín lórí Education District 4 kò ní já sásán láṣẹ Elédùmarè. Ọba òkè tí wá ń gbà fún yín o. Ọba òkè tí ń gbà fún yín, ó túbọ̀ máa gbà fún yín ní ibi tẹ́ ẹ ti ń gbà yìí. Ẹ ní dẹni ẹtẹ́ láṣẹ adáni wáyé. Ó ti ń ju yín ṣe, mo ló ti ń ju yín ṣe, yóò túbọ̀ máa ju yín ṣe ni. Ìníwájú ní yín o. Ẹ ní ìrẹ̀lẹ̀ nígbà kankan láṣẹ adáni wáyé. Ọmọ Kòròdú ọ̀gá o. Ọmọ ẹ̀lúkú mẹ́ẹ̀ẹ́dẹ́mẹ́ẹ́dẹ́, ọmọ ẹ̀lúkú mẹ́ẹ̀ẹ́dẹ́mẹ́ẹ́dẹ́, ọmọ ìmọ̀lẹ̀ afẹ́ èrèjà, ọmọ ṣáwọn ní páìkì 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 ẹsẹ̀, ọmọ ṣàlẹ̀ jẹjẹ bí ẹni tí ẹ̀rọ mi rírí o. Mo ní bí ogún bí ọgbọ̀n, ayá bẹ́ẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ, ọmọ Kòròdú oríwú, ọmọ Kòròdú oríwú, ọmọ Kòròdú ọ̀gá o, ọmọ níwẹ̀ nígboro, ọmọ màgbọ́ ìgbórè, ọmọ ní ìkọ̀pá, ìlú tí ọ̀sán làlù rárá, ọ̀gá ní gbogbo wọn, nílé bàbá tó bí ọlọ́mọ, gẹ́gẹ́ bí mo ti ń sọ, mo ní iṣẹ́ lóògùn iṣẹ́, iṣẹ́ lóògùn iṣẹ́, ẹ jẹ́ àgbóríyìn fún Education District 4. Ẹ ṣeun gidi gan náà sí ìgbà pé mo ní ká gbóríyìn fún Education District 4, district tó ń tẹ̀síwájú, district tó wà níwájú, táwọn yòókù ń bọ̀ lẹ́yìn ni. Ẹ rí wípé iṣẹ́ lóògùn iṣẹ́ o. Education District 4, ó jẹ́ ká mọ̀ wípé iṣẹ́ rere ó lérè, ohun tó o bá mọ̀ ọ́ ṣe, dákun tẹra mọ́, iṣẹ́ la fi ń dẹni gíga, iṣẹ́ la fi ń dẹni gíga, iṣẹ́ la fi ń dẹni gíga. Gbogbo àwọn tó ti fún lẹ́bùn lẹ́ni, mo kí yín, ẹ kú oríire, ẹ kú oríire, ẹ kú oríire. Ẹ rí wípé ohun tá a bá mọ̀ ọ́ ṣe, mo ní ká tẹra mọ́ nítorí iṣẹ́ rere ó lérè, ó lérè. A kí yín, ẹ kú oríire o. Ṣé wá ní gbogbo àwọn tó kù táwọn níjókòó yìí, mo tún fẹ́ ká mọ̀ wípé ohun tá a bá mọ̀ ọ́ ṣe, ẹ dákun, ẹ jẹ́ ká tẹra mọ́ nítorí wípé iṣẹ́ rere ó lérè, iṣẹ́ òun náà lògùn iṣẹ́. Elédùmarè yóò túbọ̀ máa gbà fún wa. Education District 4 á máa lọ sókè lókè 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 lókè.
Àmín àṣẹ o. Ẹ ṣeun gan, ẹ bá mi pàtẹ́wọ́ fún mi ayọ̀. Thank you very much. We appreciate you for that presentation. District 4 will continue to bloom and bloom and bloom and bloom. Thank you very much. Ó dà pé àwọn olórí iyanrìn ló wà níbà yìí o, kò sólórí gàrí níbà yìí. Orí wọn ò tiẹ̀ wú rárá rárá, kí ló ń ṣẹlẹ̀? Ẹ́ leaders that build leaders. Àbí RC ò tí wọlé ni? Ah, ó dà pé RC ò tí wọlé o, àwọn ẹ̀kọ́ gold níbà yìí, kí ló ń ṣẹlẹ̀?
Máa tó wọlé. Let us see you smile. Thank you very much. God bless you. All right. Òkè Ayọ̀ tó mọ̀ ká máa pàdé o. Mo mọ bó ṣe ń lọ o.